Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókóyèkó. Nǹkan kan ló tiẹ̀ fọ́ ní ìsinmi tí èèyàn kan sọ létí mi. She was married before, but ó ti divorce. Ó wá ń befriend ọkùnrin kan, but that guy is still married. Ó wá ń fẹjọ́ ẹ̀sùn mi pé ọkùnrin yẹn ó ń break heart òun, pé kò fìfẹ́ hàn sóun. Mo ṣáà jẹ́ kó sọ gbogbo ẹjọ́ tó fẹ́ sọ. Mo wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Do you even have a conscience?" Ó wá ní kí ni mo mean. Mo ní òun sọ pé ẹni tó wà married ó break heart ìwọ tó yẹ pé ó ń jí ẹ fẹ́ ni. Mo ní ṣé ìyàwó ẹ̀ tiẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé òun fẹ́? Ó dákẹ́. Mo ní ó ti gbàgbé pé pàṣán tó fi nà yálé ni wọ́n hang ẹ̀ sókè àjà fún ìyàwó ni. Báwo ló ṣe mọ̀ pé ìwọ nìkan ló tiẹ̀ ń fẹ́? Because ẹni tó máa ń lọ sí Nàìjíríà every time, ó máa lọ, ó máa dé. Mo ní and because ó máa ń náwó fún ẹ, ó ti wà carried away pé love ni owó. Love sometimes is action, not words, not sex, not owó. Nígbà míì, time mélòó ló ní fún ẹ? Á ṣáàṣì ní time fún ìyàwó tó gbé sílé àtàwọn ọmọ ẹ̀ kó tó ní time fún ẹ. And now you want to be claiming equal rights pẹ̀lú ìyàwó ẹ̀. It's not done, it's not done. Nǹkan tí mo sọ fún nìyẹn. And it's so funny to me kó sọ pé ó fẹ́ break heart ẹ̀. Kí ló ń ṣe fún ẹ tó wà nínú ilé? Ó break body ẹ̀. Ẹ ká máa fọ̀rọ̀ ra wa wọ̀. Nǹkan tá a bá ní gbà, ká má máa ṣe fún ọmọlàkejì wa, because he spend money on you now. Ẹ máa lọ fún secretly, ẹ máa lọ fún vacation, ó ń bẹ san rent, ó ń bẹ tọ́jú àwọn ọmọ ẹ̀. Tí àríyá bá jẹ́ abẹ́ ṣe, tó bá pẹ́ o fẹ́ celebrate birthday, abẹ́ celebrate birthday. What else do you want? That's why I ask her. Even tó ń fẹ́, you have been befriending that guy for over 10 years. Ṣó promise any marriage? Ṣó sọ pé òun fẹ́ fi ìyàwó ẹ̀ sílẹ̀ fún ẹ? Because a lot of times, àwọn ọkùnrin, they are smart. There is something to attract wọn sí ẹ. It might be sex only, and sometimes escapade ní àlè jẹ́. Bóyá tí ìyàwó bá ti pin wọ́n lẹ́mìí nínú ilé, wọ́n á lọ sọ́dún ẹ̀, wọ́n á rojọ́ ìyàwó. Ìyàwó òun kò máa rámú, ìyàwó òun kò tiẹ̀ mọ ṣú jẹ, ó máa sùn ní bíi log of food, but ó sì dúró ti ìyàwó yẹn o for 10 years. Ó sì ń befriend ẹ̀, kò promise ẹ marriage. Now you are complaining pé kò love ẹ. Ẹjọ́, irú love ló fẹ́ kó ní fún ẹ? Ṣé ẹ tó tiẹ̀ ń jí ẹ fẹ́, ṣó love rẹ̀? Ṣó love ìyàwó tó gbé sílé? Because some men, they are so selfish. Nǹkan tó ti tó obìnrin kan jẹ ló máa gbé lọ síta, ló máa lọ fún obìnrin míì jẹ. What about disease? Because a lot of Nigerian men, I will say it again, wọn kì í lo condom. Wọ́n máa ní flesh to flesh làwọn fẹ́. Owó tó yẹ kó ná sílé, àlè ló máa ná fún. Èmi ò tiẹ̀ ní wá sunlé, but wá sì máa claim pé "I love you." Irú love òṣì wo nìyẹn? That's not love, because tíyàn bá love yàn, ìyàn ò ní hurt ẹ̀, ìyàn ò ní gbé ẹ̀mí ẹ̀ sókè, ìyàn ò ní sọ pé kó máa wo ìta bóyá o ti dé, bóyá ò ń bọ̀ àbó ò ní wá. Tó tí mo sọ fún ẹ, ṣé wọ́n lè gbà tó bá yẹ pé ọkọ ẹni kò dẹ̀ mọ̀ pé ó ní àlè níta? Ó dákẹ́. Mo nígbà míì, a máa ń gbàgbé pé àwọn ẹ̀ṣẹ̀ míì wà, Ọlọ́run ó máa bí ẹ̀ṣẹ̀ yẹn lára yàn. Ọlọ́run má tún jẹ́ kó tún bí ẹ̀ṣẹ̀ yẹn lára àwọn ọmọ tí a bí tí wọ́n lọ́wọ́, tí wọ́n lẹ́sẹ̀ nínú ìwà burúkú tá à ń wù. Èyàn ò lè jálé onílé o kó fi bó tiẹ̀ lórí. A ní a lè má ṣèkà ká má ní kó orí ọ̀fẹ́ pọ̀ sí i. Kó tí mo sọ fún yẹn. I'm not going to tell you to leave him, but don't expect too much from him, because you know kó tó tẹrí bọ̀ pé he is a married man. And mo fẹ́ lè sọ pé ọ̀bì fún pé Ọlọ́run ló mú ẹ. What do you expect me to say to you? Ṣé o fẹ́ kí n máa purọ́ fún ẹ pé a kò bá dẹ̀ show love ẹ kò bá dẹ̀ fìyàwó ẹ̀ sílẹ̀, tó yẹ pé èmi náà dẹ̀ wà nù marriage ti èmi náà, tí mi gbàdúrà pé kí èèyàn kan gba ọkọ mi lọ́wọ́ mi? Some of us are ní conscience. We are so selfish, self-centered. Nǹkan tá a bá lè gbà la máa ṣe fọmọlàkejì wa, but wọ́n pàlè wojú ọwájú wa ni. Àwọn òkà tẹ́lòmíì ṣe lónìí, wọn ò ní ṣe.
Because ó lè já roof oní roof kó fi bo tiẹ̀ lórí, kó dẹ̀ máa wò pé Ọlọ́run ò rí. Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. Ó lúgọ ni, ó ń wò wá. And there's something called karma. Kò ń gbàgbé address anybody. Ó máa visit yàn. Èèyàn lè ti gbàgbé, ó lè jẹ́ 10 years ló máa visit yàn. Ó dẹ̀ wà nù Bible, ó lóun abẹ ẹ̀ṣẹ̀ bàbá wò àti lára ọmọ dèràn kẹrin. Ọlọ́run má yẹ kí ká má ṣe nǹkan tí Ọlọ́run máa fi bí ẹ̀ṣẹ̀ wa wò lára àwọn ọmọ wa. Kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Then ká mọ nǹkan tá à ń ṣe, ká má máa ṣèkà. Ìkà ti pọ̀ jù láyé yìí. They don't care about your feelings, about a heartache tó ń fún ẹlòmíì, tí wọ́n ní pé káwọn ṣáà ti wà okay, which is not good. So ẹ tó ń fẹ́ yẹn, tó dẹ̀ ń lọ sílé, tó ń bọ̀, ó rò pé kò tún ní ẹlòmíì tó ń bá sùn. What about STD? Tó bá kó àrùn wá bẹ́ẹ̀ ńkọ́? Ta ló fẹ́ bẹ́ẹ̀ tọ́jú àwọn ọmọ tó bí? Nǹkan tí mo sọ fún nìyẹn. And it's left for her o. Mi ní sọ pé kó fi ilẹ̀ òbí, kó ní nǹkan tí yẹn ń ṣe fún un. Bàtí mi ní bá sanwó ilé, mi dẹ̀ ní bá sanwó mọ́tò, mi ní bá gbóúnjẹ sórí table, but ìkà ò dá láyé yìí. And I'm going to say the truth. I will continue saying the truth. Nǹkan tí n bá nígbà, mi ní fi lọ́mọlàkejì mi, tó mọ̀ pé èèyàn kan wà lókè tó ń wò wá, tó ju gbogbo wa lọ. A lè fara pamọ́ fún. We can fool people, but can we fool our God? Irọ́ pátápátá ni. Sọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó bá ń ṣèbàjẹ́ láyé yìí, tó bá sọ pé Ọlọ́run ò rí òun, Ọlọ́run ò rí. Èèyàn lè má rí ẹ, because àwọn kan wà, ìtọ́ dúdú ló máa fi sínú, wá tu funfun síta. Ọlọ́run rí ẹ, Ọlọ́run rí ẹ, Ọlọ́run dẹ̀ ń rí ẹ lẹ́ẹ̀kan sí lẹ́ẹ̀mẹ́ta. God is seeing everything that we're doing. We can lie to people, but we can't lie to God. Ẹlòmíì sì ń purọ́ fún rẹ̀, ẹ máa purọ́ fúnra yín, but karma will come one day and bite your tail off. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Peace out. Ire o.